Of pain, poverty, sickness, or limitations. Before God's people, you shall become a plain. As millions of believers gather together in mountain moving power from the 3rd to the 9th of August 2026 at the Redemption City of God, Kilometer 46, Lagos Ibadan Expressway, and the 3 kilometer by 3 kilometer new auditorium. Also live on Dove Television, on DSTV channel 349 and GoTV channel 113, and all RCCG social media platforms. Ministering Pastor E.A. Adeboye and other anointed men of God. Come and step into the power of God that moves every mountain.
Can you believe it? The moment we've all been waiting for is finally here. The 74th Annual Convention of the Redeemed Christian Church of God, RCCG, kicks off today. Get ready for a week of unparalleled blessings, divine encounters, and life changing experiences. Welcome to the Redeemed Christian Church of God Convention Shoutout Show, your exclusive backstage pass to this extraordinary annual gathering. I'm your host as usual. My name is Adeyemi Hamzat. From the heart of the Redemption City, we will be bringing you live updates, impactful sessions, testimonies, and a front row seats to the move of God. This program is proudly brought to you by the Redeemed Christian Church of God, RCCG, for the purpose of the 2026 Annual Convention, tagged Mountain Movers, which officially kicks off today. Ladies and gentlemen, for the next 7 days, we'll witness the powerful presence of God as it transforms lives, writes destinies. Today's show promises to open your mind and stretch your thinking because we are stepping into a thought provoking question. Why does God allow mountains? Why does God allow mountains? If God is all powerful, why doesn't He remove every obstacle instantly? Why do challenges even exist in the first place? Find out this and more after this break.
Where's darkness on the side of light? Evaporated at the glimpse of light. You're the light that makes my face shine bright. Huh. As I look your face, I become the light. Where's darkness at the side of light? Huh. Evaporated at the glimpse of light. You're the light that makes my face shine bright, so bright. And as I look your face, I become the light. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ha! Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà. Somebody say, let there be light in the name of Jesus.
The music of Dunsin Oyekan there, Imole Day. Welcome back to the RCCG Convention Shoutout Show, brought to you by the Redeemed Christian Church of God, RCCG, for the purpose of their annual convention themed Mountain Movers, which starts today. Our phone lines are open and we are ready to hear your thoughts on today's topic. Why does God allow mountains? You agree with me that life isn't always easy. On some days, it feels like you are just trying to stay afloat, paying bills, putting food on the table, handling everyday pressure and all. Then we hear about mountains, not the physical kind, but the real life ones, like financial struggles, family issues, health concerns, even those prayers that seem to go unanswered, and we begin to wonder, why does God allow these mountains in the first place? If God is all powerful, why doesn't He remove every difficulty instantly?
Why do challenges show up when you think you are making progress? Our phone lines are open. 0705 093 9935, 0705 093 9935, or 0901 422 2438, 0901 422 2438. Join the conversation. We'd love to hear from you. All right. The convention started today, transforming the Redemption City of God into a hub of powerful encounters. And the best news, this convention is absolutely free. Free. No registration, no hustle, no complications. Just show up and let God work wonders in your life. If you have questions, we've got answers on this show. Don't hesitate to ask us right here on the show, the RCCG Convention Shoutout Show. Let's take a quick break. We'll be back after this time out. Stay tuned.
This mountain must be moved.
If you get faith, even if na small one like mustard seed, you fit command talk say, "You this mountain, move," and e go move. And nothing go dey impossible for you to do. Praise the Lord o. Time for 74th Annual Convention of Redeemed Christian Church of God don reach o. Topic na Mountain Movers. You big mountain of pain, poverty, sickness, abi na limitation, who you be? You go go down and become ordinary ground for God people front. Yes o, million of believer dem go gather together for the program where Baba God power go come down to move mountains from 3rd go reach 9 of August 2026 for Redemption City of God, kilometer 46, Lagos Ibadan Expressway, and for 3 kilometer by 3 kilometer new auditorium, and for Dove Television wey dey for DSTV channel 349, and for GOtv channel 113, and for all RCCG social media platform dem for 7 o'clock in the evening every day. Na Pastor E. A. Adeboye plus other anointed pastor dem go minister. Come o, make you carry the kind God power wey dey move every mountain.
Thank you for being there and welcome back from our sponsor, where you just listened to that advert there from RCCG, Redeemed Christian Church of God. The program is still RCCG Convention Shoutout Show on Premier FM 93.5. This show is your one-stop shop for all things Mountain Movers. Get set for a turning point. From a star lineup of powerful men of God to intense worship moments that will lift your spirit and an atmosphere where healing and restoration flows freely, you don't want to miss out. The best gift you can give someone now is encourage them to attend. Encourage them to attend. Tell them the good news. Be a blessing to others by sharing this news. Let's fill the convention ground with expectant heart. The Redemption City awaits you. In case you're just tuning in, we're still talking about why God allows mountain. Why God allows mountain. If He truly loves us, why doesn't He just clear our path? Why do you think God allows mountains? And what has your own mountain taught you? And looking back, would you say it made you stronger? Let's hear from you. The numbers: 0705 093 9935, 0705 093 9935, or 0901 422 438, 0901 422 2438. Those are the numbers to be a part of this show. You know, mountains may be allowed, but they are never without purpose. The mountains you face are not without purpose. They are part of a process in your life, shaping your strength, deepening your faith, and preparing you for a greater things ahead. And although through it all, you are not alone. You should know that. In the midst of the rising cost of living, economic challenges, and life struggle, it's easy to feel burdened. Today, I want you to know that the mountain mover himself is ready to turn your story around. He's waiting to bless you beyond your wildest imagination. This convention is a moment to realign, to refresh, and to encounter God in a way that lifts burdens and renews strength. It's open to everyone. Join us at the Redemption City, Kilometer 46, Lagos Ibadan Expressway, Mowe, Nigeria, to experience the goodness of God. And now, come experience God's presence firsthand.
Ta ni ìwọ òkè?
Bí ìwọ bá ní ìgbàgbọ́ bíi hóró mustadi, ìwọ ó wí fún òkè pé, "Ṣí," yóò sì ṣí. Kò dẹ̀ ní sóhun tí ó ṣòro ṣe fún ọ. Ẹ yin Olúwa lógo. Ìpàgọ́ àdúrà ìta gbangba ẹlẹ́ẹ̀kẹrìnléláàádọ́rin tí ìjọ Ìràpadà Kìrìsìtẹ́nì ti Ọlọ́run, The Redeemed Christian Church of God, ló tún wọlé dé o. Àkòrí: àwọn aṣí òkè nídìí. Sáni ìwọ òkè, ìwọ òkè ìnira, òkè ìṣẹ́, òkè àìsàn, òkè ìdádúró níwájú àwọn ènìyàn Ọlọ́run, ìwọ sì di pẹ̀tẹ́lẹ̀. Bí àwọn ọ̀gọ̀rọ̀ onígbàgbọ́ ti péjọ níbi ìpàgọ́ àdúrà níbi tí agbára tó ń ṣí òkè nídìí ti kalẹ̀ láti ọjọ́ 3 títí di ọjọ́ 9 oṣù kẹjọ ọdún 2026 yìí lágọ̀ọ́ Ìràpadà ní ibùsọ̀ 46 lópòpónà márosẹ̀ Èkó sí Ìbàdàn àti ní ibùsọ̀ kẹta sí ibùsọ̀ kẹta ní Gbọ̀ngàn Tuntun àti láago 7 ìrọ̀lẹ́ ní Dove Television tó wà lórí DSTV channel 349 àti GOtv channel 113 àti lórí àwọn ìkànnì ayélujára wa tó jẹ́ ti The Redeemed Christian Church of God. Oníwàásù Pásítọ̀ E.A. Adébóyè àtàwọn mìíràn tó jẹ́ ní àmì òróró Ọlọ́run. Máa bọ̀ wá dásẹ̀ wọnú agbára tó ń ṣí gbogbo òkè nídìí.
Àlàáfíà fún yín lọ́ọ̀dẹ̀ yìí àti níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ àkànṣe ètò yìí, eléyìí tí ìjọ Ìràpadà, The Redeemed Christian Church of God, RCCG, tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n ní ká máa fi bùn yín gbọ́ gbogbo bó bá ṣe ń lọ níbi ìpàgọ́ tọdún yìí, torí pé ọdọọdún ni máa wáyé. Ó ti wá pé ẹlẹ́ẹ̀kẹrìnléláàádọ́rin báyìí, 74 ni o. Ìpàgọ́ ọ̀hún ó bẹ̀rẹ̀ lónìí. Gbogbo àlàyé wa tá à ń ṣe láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn, ó ti wá bẹ̀rẹ̀ lónìí báyìí. Òní tí ń ṣe ọjọ́ 3 nínú oṣù kẹjọ ọdún 2026, ó ti bẹ̀rẹ̀ o. Yóò sì máa lọ bẹ́ẹ̀ títí tí ó fi parí ní ọjọ́ Àìkú, ọjọ́ 9 nínú oṣù kẹjọ yìí bákan náà, ọdún 2026. Àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n ti ń débẹ̀. Ẹ̀yin náà ẹ mọ́ gbẹ̀yìn, sọ fún ẹbí, sọ fún ará, sọ fún ọ̀rẹ́, ojúlùmọ̀, gbogbo yín pátá ní kẹ́ ẹ péjúpésẹ̀ síbi ìpàgọ́ yìí. Ọlọ́run ó dábìrà ńbẹ̀, Ọlọ́run ó ṣiṣẹ́ ìyanu lọ́pọ̀ nípasẹ̀ bàbá wa nínú Olúwa, Àlùfáà E.A. Adébóyè àtàwọn ìránṣẹ́ Ọlọ́run míì. Wọ́n ń retí rẹ o, ìwọ gan-an ni wọ́n ń retí ńbẹ̀ pé kí ayé rẹ kó gba agbára ọ̀tun, kí ìwọ náà kó rí ìyípadà lẹ́nu iṣẹ́ rẹ, nínú ilé rẹ, kódà nínú ayé rẹ gan pẹ̀lú àtàyé ayé àwọn tí o nífẹ̀ẹ́ sí, ìyàwó, ọmọ àti gbogbo ẹbí yín pátá. Máa bọ̀ sí ibùsọ̀ 46 márosẹ̀ Èkó síbàdàn, Mòwe ńlẹ̀ Nàìjíríà. Ibẹ̀ ni ìpàgọ́ yìí ti ń wáyé. Ó ti bẹ̀rẹ̀ báyìí, òní ló bẹ̀rẹ̀. A sì ń gbàládùá wípé Ọlọ́run ọba tó bẹ̀rẹ̀ pẹ̀lú wa yóò yọrí ẹ̀ pẹ̀lú wa. Ẹ máa fèyí ṣe lọ lórí ètò eléyìí tí ìjọ Ìràpadà RCCG tí wọ́n gbé kalẹ̀ yìí tó jẹ́ ti àkànṣe. Á tún padà tó bá di ní ọ̀la lágbára Ọlọ́run. Ẹ já padà kí ẹ̀yin náà kẹ́ ẹ darapọ̀ mọ́ wa láti máa tẹ̀síwájú lórí ètò yìí, bá ṣe máa bù yín gbọ́ gbogbo bí iṣu bá ṣe kú tọ̀bẹ bá ṣe bẹ́ níbi ìpàgọ́ eléyìí tó lágbára tó ń lọ lọ́wọ́ nínú ìjọ RCCG, ìjọ Ìràpadà, The Redeemed Christian Church of God, tó ṣe pé àwọn náà ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí. Títí ọ̀la tá a pàdé tí aago 6 bá ti kọjá ìṣẹ́jú 15 wọ aago 6:30 ìrọ̀lẹ́ yìí bákan náà. Adéyẹmí Hamzat lórúkọ mi ò, ire àtayọ̀ la fi pàdé, ó dìgbà kan náà.
Being a part of Africa's largest radio network is so much to cherish. A radio station promoting the